Mi ò ní jàgùdà tí ó dáwọ́ bàbò aládé. Lábẹ́ èkéde, irú ẹ̀fọ́ wo náà máa dájú? Irọ́ ni wọ́n pa, kò lè ṣe é ṣe kó lókì nílọ́jà kùtà. Ìyá yìí ni wọ́n máa jí gbé. Mo tún fẹ̀sọ̀ dúpẹ́ lọ́wọ́ ẹni ńlá tí wá bẹ́ẹ̀ tí ẹ wá Olúwa. Bámi tán kàlùkù lẹ́tọ̀ọ́ rẹ̀. Wọ́n ti kó wá sí Ìbàdàn wá o, ìlú ló kù la ò lè sọ. Gbogbo yìí ò ní mo rí ṣẹ́gun. Bọ́mọdé gòkè àgbà ẹ̀ mọ̀, ó ní láti kún. Ẹgbẹ́ láwa òrè bí kan. Àwọn tó ń wá wa wọ́n rí wa. Ó wọlé mi dákun jọ̀wọ́ o, mo bá fẹ́ lomi àjẹ, wàá tún yọ̀bà ọtí tí ó bá fẹ́. Ẹ̀yin ará abiyẹ tètè lẹ́yìn mi o. Èkéńdélé jàjà ìgbéwì lékè. Afẹ́kálàra yé ń fẹ́ yọ o. Kéńdélé lékè o. Ẹ̀dáta òṣùwọ̀n ẹ bá tọrẹ o. Kéńdélé kéńdélé. Àtọ́bẹ̀rẹ̀ lù lórúkọ ọba o. Lékè gbéńgbé ọ̀sán kẹ́dẹ̀ẹ́sẹ̀ lórúkọ wọn o.
Alábòsí inú ẹrùn wọn pẹ́, jìnnà sí wọn bí sánmọ̀ sílẹ̀ o. Ara ló ń ta wọn ṣe mọ́ o. Náà bá ń sunkún sójú. Gbẹ̀rẹ́ má ti fi ìgbín sọ kò fẹ́ yẹ. Ẹ kó lọ ìgbín sọnù sígbó. Wọ́n dúró títí ọwọ́ wọn ò tó. Ìṣó máa ṣe ta ní kókó ṣòkòtò tí yóò lókun ó dá kìtìyàn o. Ó dórí àwọn lọ́tẹ̀ o. Àwọn lọ́tẹ̀ o. Ó dórí àwọn lọ́tẹ̀ o. Àbọ̀dórí àwọn lọ́tẹ̀ o. Ó dórí àwọn lọ́tẹ̀ o. Ọmọ iná náà mi arán síná. Orí mi dákun má ṣì mí lọ́nà o. Mo tẹríba fàdàgbà o. Àgbà ẹ foríjì ni. Ojoojúmọ́ ni mo ń pọ́n wọn lé. Mo ń ṣèyá sí ìyá àwọn àgbà o. Mi ò fojú tí ń rìn wọn.
Lójú ẹ rí Michael, ẹ ó kú ó ti jẹ́ fẹ́ fìlà ẹ torí ìdúpẹ́ onídìrí. Mo kọ́kọ́ fi gbèsè ayé rẹ̀ jẹ, mo fi jó Àyìnlá. Lẹ́yìn yẹn mo wá tún wá fi jó Bàtìlẹ̀ Àlàkẹ́. Ẹ ọmọ iná ràn máa ń rán síná, ọmọ iná ràn ni wọ́n ń rán síná. Mo rán sí ni. Mo kí gbogbo yín káàbọ̀ sórí ètò Yorùbá Nation Now. Ẹ rí mo ti ṣe gẹ́fìlà ẹ, mo fẹ́ fi ayé Onítìrí, mo fẹ́ fi dẹ kángọ̀ ni. Ẹ lá padà lọlé o, kẹ́ la sọ fún ìyá yín. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ nífẹ̀ẹ́ Onítìrí, ẹ̀yin yìí ń tàn jẹ́, gbogbo ẹ̀yin tó nítìrí ń tàn jẹ́, ẹ padà lọ sílé kẹ́ lọ sọ fún pé èmi tún fi ọ̀rọ̀ ẹ̀, mo tún fi gẹ kángọ̀. Gbogbo tútẹ́ ẹ pa lánàá lórí péèjì ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Gbogbo ẹ mo, I was with you live, kẹ́ lè mọ̀ pé kò túnú kan lára mi. Iná tó bá dá sílẹ̀ báyìí fún ẹyẹ ẹgún, ẹyẹ míì náà máa ń fi sun. Ẹ gbọ́, ẹnu ẹnu báyìí lẹ́sẹ̀ fi ń pèkúrú ọdún ọ̀nà. Ọ̀la máa pa, ẹni máa pa, ọ̀tún la máa pa. Ẹnu ẹnu lẹ́sẹ̀ fi ń pèkúrú ojú ọ̀nà. Gbogbo tútẹ́ bá pa pátá o, orí ara yín lẹ́ fi kó, torí tárìgì ṣẹ́gi bá ṣẹ́gi, orí ara ẹ̀ báyìí ní èrù. Ẹ gbọ́ mi yé, tọkàntọkàn ọmọ Yorùbá lèmi, ọmọ ẹ̀gbáre mi, ẹ̀gbáre mi, ẹ̀gbáre bàbá mi, ẹ̀gbáre ìran aya mi, ọmọ ẹ̀gbáre mi pátá. Ẹ̀gbá òwúre ìyá mi, ẹ̀gbá gbàgùràre bàbá mi, ẹ̀gbá òwúre ìyá bàbá mi, ẹ̀gbá òwúre ìyá ìyá mi. Jẹ́rìí pé mo tàn mọ́ òwú, mo tàn mọ́ gbàgùrà. Kí ọkàn bá rò pé bóyá òun lè fọ̀ǹbù nílùú Nàìjíríà yà wá yìí, onírí àpá sí. Mo tún fọ̀rọ̀ wọn, mo fi gẹ kángọ̀ lánàá. Fídíò tá a ṣe níjọ́ Sátidé, àfi bó ṣe di alẹ́ Sátidé ni mo rí wọn rẹpẹtẹ, wọ́n kóra wọn jọ, wọ́n lọ gbẹ́bọ sóríta mẹ́ta nítorí àwa. Ó dùn mí pórin sàn níyìn òṣèlú YouTube mú, otherwise kùrùkẹrẹ kùrùkẹrẹ ó dilé aláwo, kùrùkẹrẹ kùrùkẹrẹ ó dilé oníṣègùn.
Ogun ràn wá o, kẹyẹ wulẹ̀ sáré ká. Gbogbo ẹ̀yin tẹ́ ń pè mí, tẹ́ ń sọ fún mi pé kí n má jẹ́ kí Onídìrí pa mí dànù, Ọlọ́run Allah nìkan ló ń pààyàn. Ọba tó ń jiyàn, ọba tó ń pààyàn lọ́lọ́run. Ẹni tọ́lọ́run bá pa ló kú, ẹni tí ò bá pa, gbogbo ayé yìí ò lè pa o. Onídìrí, o ò ní nǹkan kan tó lè Fèmí ṣe o, because ẹni àpọ́nlé ni ẹ́ lọ́dọ̀ mi tẹ́lẹ̀. Àmọ́ ńgbà tó ti bẹ̀rẹ̀ báyìí, tó ti ń wò di bàbá Bánjí Akíntóyè, àtìgbà yẹn ló ti tẹ́ ní ọwọ́ tèmi. Èmi kì í búyàn o, mi kì í fi program búyàn. Ẹni bá dẹ̀ ni mo ṣe program tí mo fi búyàn rí, kó wá sọ. Àmọ́ Onítìrí ti kẹsì òsì bẹnu lọ́dọ̀ mi láti ọjọ́ Wednesday, láti ọjọ́ Friday ló ti kẹsì òsì bẹnu. Nígbà tí mo ti gbọ́ audio tó o fi bú bàbá oníbàbà, you are saying what is never never possible. Ẹ declare, ẹ yan interim, ẹ yan governor, ẹ yan president sílùú bo ńbo ló yàn wọ́n sí? Area bo? Ta ló wà ń bẹ́ẹ̀ ńgbà tó yàn wọ́n? Ta ló fún ẹ láṣẹ? United Nations ni àbí the whole world ló parapọ̀ náà gbàṣẹ lé ẹ lọ́wọ́? Why is it only you? O dé ta ìdè láti ibi exile yẹ, láti ibi just from nowhere. O wá dé ta ìdè, o dé sínú Yorùbá Nation. Yorùbá Tòótọ́ ló kọ́kọ́ lọ interview obìnrin, kò sẹ́ni tó mọ̀ rí tẹ́lẹ̀. Nígbà tí Yorùbá Tòótọ́ lọ interview ẹ̀, wọ́n play interview yẹn lórí ọ̀rọ̀ kí lórí sóyún táwọn èèyàn sọ lórí ọ̀rọ̀ Yorùbá Nation, and she spoke very well. From there, Ọmọlúkà gbé ìyẹn gbé sí program, ó introduce ẹ̀ sí bàbá Bánjí Akíntóyè. Bàbá with good faith, bàbá yẹn gbà tọwọ́ tẹsẹ̀. To my dismay, this woman came like a thief in the night, gẹ́gẹ́ bí olè lóru, and she stole all program and she went on destroying Yorùbá Nation. Ojú wa ti là. Àwọn kan wà o tí wọ́n fọ́jú inú, tí wọ́n tún fọ́ tòde. Gbogbo tútẹ́ pa lórí péèjì ṣó yẹ kó rí bẹ́ẹ̀. Mo I was with you, I was just looking at you people, torí mo wòye pé tí Fúlàní bá kó Yorùbá tó kó wọn lẹ́rú, tí Yíbò ń dúnkokò, tí yẹ Onítìrì náà tún wá gbòkè yọ, tóun náà tún dé orí ẹ̀yìn kan mọ́ agbada, ó mà yà mí lẹ́nu fún yín kẹ́ ẹ̀. Ó ní ẹ máa dáwó, ẹ̀yin náà dẹ̀ ń dáwó. Ó ń parọ́ fún yín, ẹ̀yin náà dẹ̀ ń gbé irọ́ yẹn dẹ̀ ń gbé jẹ. The worst part ni pé àwọn kan tún ní orí láyà, wọ́n tún bẹ̀rẹ̀ sí ní pè mí. Láti ìjẹta ni wọ́n ti ń pè mí, tán bẹ̀rẹ̀ sí ní ṣépè fúnra wọn láì ṣe mí. One woman called me from bóyá UK, ẹ kíní kan kíní kan ṣológbò lọ́nà fún Onítìrí ní mẹ̀sáyà àwọn lọ́wọ́ yìí. I don't know why you people cannot sit down and think. Sense ìdánù gbogbo tóbìnrin yẹn sọ. Ìtí mo play ní Friday, ìtí mo play Saturday, èwo ló mú sense dà nínú ẹ̀, nínú gbogbo tó ń wí yẹn? Ti Saturday yẹn, ó bú bàbá oníbàbà yamayama ní èjì tí bàbá yẹn wà. All in the name you want to make money. Torí pé o fẹ́ make owó, òun pa irọ́ tí ò ṣe gbọ́ sétí fáwọn èèyàn. You are there in exile. Ìwà àtàṣẹ́wò ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ìyẹn tí ò mọ tó kàn nú ọ̀rọ̀. And I wouldn't blame her. Ṣe rí social media yìí, ó gbolè ó gbọ̀lẹ̀. Ọjọ́ wo ni tó yẹ kó rí bẹ́ẹ̀ déná? Ó wá lóhùn queen queen lórí àwọn wo? Mo rí inú fọ́tò tóun náà gbádé lórí òun, queen sọ̀rọ̀sọ̀rọ̀. Ẹni máa jẹ́ queen sọ̀rọ̀sọ̀rọ̀ lórí YouTube, ó ti gbọ́dọ̀ ní 5 million subscribers. Lórí Facebook, ó ti gbọ́dọ̀ máa lọ 20 million followers. Máa mọ̀ pé queen ni ẹ́. Níwọ̀ tó àti YouTube o àti Facebook o tí ní 10,000 followers. Ìwọ ni queen sọ̀rọ̀sọ̀rọ̀. Àwùdúnbẹ̀mí ò báwọ̀ lọ́rọ̀ náà, I don't care, because owó tiẹ̀ ló ń pa sápò. Wọ́n gbogbo programs ẹ tó ń ṣe, wọ́n kó dọ́là síbẹ̀ fún ẹ. So bí ayẹ ṣe ń sọ àwọn ọ̀rọ̀ tó ń sọ, inú tiẹ̀ ń dùn torí pé wọ́n fi ń pawó ni. So kò lè jẹ́ kó jọ mí lójú fún ẹ. Tún kó gbogbo àwọn arìndìtẹ́jọ́ kóra yín jọ. Then you people were saying that mo lọ sí múra. Ṣé múra ni mo sọ fún yín pé mo lọ January? Alórí yín ti dọ́ta, orí yín ti gbálẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ kóra yín jọ, ìkan náà pè wọlé, gbogbo ẹ ní mo gbọ́. Òun náà wà ní múra gbà tó wà ní múra ẹ̀ wọ̀rẹ́ mi ní múra ní yíyá yìí. Mi ì tí fojú kan mọ́kà ní yíyá yìí. This is 2023. Country tí mo lọ, I will never say it on air.
I wasn't in Africa at all. I was not in tó jọmọ́lẹ̀ Lárúbáwá, mi ò sí ń bẹ̀ rárá. Asia náà ni mo lọ bọ̀, mi ò sí ilẹ̀ Lárúbáwá. So for your information, ìwọ sọ fẹ́mi pé ẹ ẹ níbo ló ó sápamọ́ sí kọ̀rọ̀ wo ni? Ṣe bó tẹ́ ló máa wà? That man is idiot. Gbogbo òran ẹ pátá ní idiot. Ìwọ tó pè wọlé yẹn, tó lémi àti ẹ wà ní múra, mi ò rí ẹ ní múra, mi ò sí ní múra rárá. Mi ò sí ní ọdún yìí, mi ti fojú kan kàbà. Inú àwẹ̀ ni mo ti ń parọ́ yìí. Inú àwẹ̀ tí n bá parọ́ kọ́ lọ kó má gbà àwẹ̀ mi. Mi ò fojú kan kàbà nu ọdún yìí pé mo rí physically, ò kì í ṣọdún yìí. Mi ò dé mọ́dínà, mi ò dé mọ́kà nínú yíyá yìí 2023 ò rárá. So for you to have opened that your sticky rotten, rotten mouth láti máa sọ rubbish tẹ́jọ́ ń sọ lórí ibi tẹ́ ẹ ti ń parọ́ fúnra yín, àtẹ̀yìn tẹ́ ẹ̀ ń tẹ̀lé wọn bí afọ́jú. In tó ń dùn mí ni pé pẹ̀lú gbogbo ògbẹ́ tí ìyá yìí ń ṣe fún yín jẹ lórí irọ́, àtúnṣe ìráwọn kan tó ń tẹ̀lé. Can't you people sit down and think? Gbogbo ẹ̀yin tẹ́ ẹ kóra yín jọ sí platform irọ́ tán ti ń tàn yín jẹ, tẹ́yìn náà ń dáwó olè tí wọ́n ń gbà lọ́wọ́ yín, owó hard currency yín, owó tẹ́ ẹ̀ ṣiṣẹ́ inú òtútù. Ah, gbogbo ẹ̀yin tẹ́ wà lóyìnbó, ẹ kórè kò délé o. Ṣùgbọ́n àwọn kan wà tí wọ́n fẹ́ kéré oko délé. Irú wọn làwọn tí wọ́n máa lanu pàkà, tí wọ́n máa ṣépè fún rúmi. Gbogbo èpè tó ṣẹ́ o, ara yín, orí yín ló lọ àtàwọn ọmọ yín. Èmi tún rèé o, ipa tí wọ́n ń pẹ́ ó ṣe ara ló fi ń san. Ẹ̀rí mo ti ṣe sọ́ra tó èpè yín lọ àwòdìjẹun èpè sọ́ra rè. Mo tún fi yín gẹ́gọ́ bì. Àyè máa fi dédé àwọn ọ̀tá mi má fọ̀rọ̀ wọn gẹ́gọ́ bì ní ẹ̀rí mo ti fọ̀rọ̀ yín gẹ́gọ́ bì. Ẹ̀ ń tọrọ yín gbà ní kò ní dáa fún rọ káyé rọ má da. Gbogbo tẹ́jọ́ sọ yẹn ò kàn mí rárá o. Bàbá gbọ́ òjò ní wá wá o, bẹ́ẹ̀ nìkan ṣọ̀tá o, ẹni èjìrí lè jí ń pa. Òjò ní wá wá o, bẹ́ẹ̀ nìkan ṣọ̀tá o, ẹni èjìrí lè jí ń pa. Àmọ́ ṣá, ẹni bínú wa èèní roko síbi á ti jẹ, tó bá roko síbi á ti jẹ, èèní pọnmi síbi á ti mu, tó bá ṣèèṣì pọnmi síbi á ti mu, èèní mọ̀nà tó máa gbà. Ìkọ̀ọ̀kan báyìí lọmọ yọ, òun lọmọ wọ̀ ń yọ. Gbogbo ẹ̀yin tẹ́ pawọ́pọ̀ lẹ́nu Yorùbá lórí páàní délẹ̀ lérí, ẹ yọ tán kọ̀ọ̀kan ni. Àwọn ìkíní kan, òmìnira 22 àbí omi ìnira 22 lẹ́fẹ́ sọ. Òmìnira tí bó ń bo lẹ́sẹ̀ òmìnira sí. Òmìnira yín tẹ́ ń pariwo láti 2022, òun wá dà? Declaration yín tẹ́ ń pariwo since 2022, ń bo lẹ́ declare sí? Lójú oorun, declare orí ẹ̀mí on internet. Ó ń parọ́ fún yín pé òun fẹ́ ra uniform, òun fẹ́ ra military uniform. Kẹ́nikẹ́ni wọ̀ kárí náà, kẹ́nikẹ́ni wọ uniform yẹn kárí. Bóyá lẹ mọ̀ pé gbogbo àwọn governors wọ́n tún ti dìbò yàn wọ́n. Orí yín ti gbalẹ̀, orí yín ìlú tẹ́ ẹ lẹ́yìn gbà. Sanwó-Olú wà lẹ́kọ̀ọ́, Sanwó-Olú ó wà lẹ́kọ̀ọ́, ó tún ti win second term nílùú tẹ́ ẹ gbà, tẹ́ ẹ lọ secretariat, tẹ́ ẹ lọ fún wọn wè, tẹ́ ẹ ní kí Sanwó-Olú quit. Ẹ lọ bẹ̀ sí kẹ́ lọ fi governor ti yín síbẹ̀. Ẹ kí náà pé ti Ìbàdàn, kí lórúkọ governor Ìbàdàn? Ṣèyí Mákindé, òun náà ti win election Ìbàdàn. Ó máa swear in láìpẹ́. Ibi tẹ́ ẹ claim, state tẹ́ ẹ claim nìyẹn o. Ogun State, Dàpọ̀, ìyẹn náà ti win Ogun State, wọ́n máa swear in láìpẹ́. Ìnílùú tẹ́ ẹ lẹ́ claim gbogbo ilẹ̀ Yorùbá, tí ìbá tiẹ̀ ṣe pé orí èèyàn kan ò pé, èèyàn kan làákàyè ẹ̀ ti dorí kodò bí ìfun ẹran. Ẹ ẹlẹ́ẹ̀dìclear ẹ kẹrì claim àwọn ẹni ẹlẹ́ni wọ́n wà kéré mọ́njẹ́ àti ẹ̀mọ́ bódà kan ẹnìkan náà ti release wọn pàápàá. They are very lucky tó bá release wọn, because treasonable felony. Ìwọ tó ń pèrè lónídọ̀tí onídìrí kiri, ikú kí ló rò pọ́kọ ẹ kú? Ẹ̀sùn wo ló rò pọ́n fi kàn? Treasonable felony ni. Nígbà táwọn arìndìn, táwọn wèrè kan tì nílẹ̀ Yorùbá pé kó lọ declare, tóun náà lọ declare, kí ló wá padà? Mo mọ̀ pé wọ yìí, wọ́n Dúpẹ́ máa wà nú ẹni ní kí Abíọ́lá lọ declare. I am too sure fún ẹ láti lọ declare fún mi ò gbọ́ rí èèyàn ló ń declare odindi country, odindi country láì ṣe local government. Ó declare lórí internet, no document to back it up, nothing. Èyí tí mò ń ṣe yìí, Kẹ́ ẹ̀ tún lọ kóra yín jọ lálẹ́. Ipa tẹ́ ń poṣe ara ló fi ń san. Gbogbo tẹ́jọ́ ń sọ lórí platform yìí, mo kàn wó yìí, mo kàn fi yín rẹ́rìn ni. Ẹ jẹ́ já yín sí. Mo ṣe ṣínú tán gbà yẹn. Mo wá ta dá sórí bẹ́ẹ̀dì mi, mo wá tan fóònù. Mo wá ń wo irọ́ tẹ́jọ́ pa fúnra yín, mo wá tún fọ̀rọ̀ yín jẹ ṣíkìn. Bẹ́ẹ̀ ni mo mú mọ́ọ̀tì lé lórí. Mo tó ẹsẹ̀ méjèèjì báyìí ni lórí bẹ́ẹ̀dì. Lórí bẹ́ẹ̀dì mo jókòó. Mo wá mú pílò mi, mo fi há ẹ̀yìn. Mo wá tán èsì ìlera mi lórí. Mo ní ẹ má ké kí n máa wò yìí. Ẹ̀yin ará mi ìpínlẹ̀ orí pé orí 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 máa fọ́ yín kú ni. Torí pé àwọn ò sí láti wá tanlẹ̀ Yorùbá. Àwọn ò ní sọ fún Yorùbá pé a ti declare nation. Ṣé bọ́n ṣe ń declare nation nìyẹn? We are going to follow the right channel. We are going to follow the real protocol. A máa ṣe gbogbo ohun tó yẹ ká ṣe lójú ayé yín. Ẹ̀ ní kú, àwa náà ní kú. Bó tiẹ̀ tí n kò jẹ́ pé ń gbà yẹn, ẹ lè ti máa gbé inú yàrá wò ta, a lè sọ. Lójú ayé yín báyìí ní a ṣe declare Yorùbá Nation, tẹ́yìn náà gbọ́. Ojú àwa tì yín, tìjú àwa padà bá yín gbà yẹn. Torí pé gbogbo rọ́tẹ̀ ń pa fáwọn èèyàn, ìwọ Dúpẹ́ Onídìrí àti Black Lion àti gbogbo àwọn òṣìtẹ́jọ́ kóra yín kiri, tí àtọ̀lé tó ń lo platform ẹ̀, tó yẹ kó rí bẹ́ẹ̀, tí yẹn náà gbé platform tó fi ń broadcast irọ́ kiri, tẹ́ fi ń tọmọ Nàìjíríà. Although I wouldn't blame you, mi ń blame yín o. Ọlọ́run má jẹ́ kẹ́ni tó gọ̀gbọ́n o, kẹ́ni tó gbọ́n lè máa rí ẹsẹ̀ ẹ̀bù. Àwọn tó ń tẹ̀lé yín blindly ni wọ́n gọ̀. Ìbàjẹ́ páwọn náà gbọ́n kọ́ lọ sí wọn lójú ni. Ṣé ẹ rò pé bóyá máa rí èsì tó máa tẹ̀lé yín? Because n tẹ́ ẹ̀ sọ yẹn ò ṣe. Ẹ lọ wo comment táwọn èèyàn pass. It got to a stage, ẹnìkan bí mi pé, "Bàbá Gbàgede mọ̀, ṣé ẹ rí pé woman need psychiatric home ṣá? Because àwọn nǹkan tó sọ lẹ́nu yìí ò ṣe é gbọ́." Tó ó sún èmi náà o. Mọ according to the time, ẹni lọ gbogbo yín kẹ máa dáwó sínú àpò ìgbàláyé 22, àbí kí ló pera omi ìnira 2022, kẹ máa dáwó síbẹ̀ dáadáa. Nǹkan ń tó mọ̀ náà ní tó ń torí ẹ̀ gbé platform wọn lẹ̀, torí owó ni, torí owó, torí owó lé owó tó fẹ́ gbà á. Kí ló dé? Ní tó wá dùn mí ni pé àwọn ẹni ẹlẹ́ni, ṣé bẹ́ẹ̀ tẹ́ wàá lu òyìnbó kàwé, abẹ́ ẹ̀ kàwé ni, kí ló wá dé tẹ́ ń follow obìnrin? Ó ń parọ́ fún yín, ẹ̀yin náà dẹ̀ gbà. Àwọn kan pè mí wọlé tó ń yà mí lẹ́nu nìyẹn. "Bàbá Gbàgede, ẹ kọjá àyè yín gan." Ìyẹn ń bá mo block wèrè dànù. "Bàbá Gbàgede, ẹ ti kọjá àyè yín gan. Ẹ tẹ̀ rẹ́ni sọ̀rọ̀ sí bàbá yín yẹn, bàbá yín, bàbá Banjí òṣì yẹn lẹ́nu ẹ̀." Wọ́n pọ̀ o, wọ́n pọ̀ bẹ́ẹ̀ tí wọ́n ń sọ̀rọ̀ sí bàbá oníbàbá. Bàbá yín, bàbá Banjí òṣì yẹn, ẹ ń gbèjà ẹ̀. Bàbá oníjìbìtì yẹn. Mo ní, "Madam, ẹjọ́, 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 torí Ọlọ́run, ẹjọ́, ẹgbẹ́nu sọ̀nkẹ́ wá bí wọ́ sí. Ṣé bẹ́ẹ̀ lẹ́ wà lu òyìnbó? Àwọn yẹ kó fi ìlú òyìnbó òfin tìwọ̀ yìí. Mo ló yẹ kó wà ní ẹ̀yìn kí náà pé bíbà iná lẹ́kọ̀ọ́. Ó yẹ kó wà ní Májídùn tàbí lábẹ́ bíríìjì, kó máa bá wọn tarú. Ọ̀rọ̀ tó fìtì ọ̀rọ̀ ẹni kó máa tarú, tó máa tó ń tarú lábẹ́ bíríìjì. Èèyàn ni wọ́n dẹ̀ máa ń lówó lọ́wọ́. Ní tó fìtì ẹni yẹn kó ń lo òyìnbó yẹn, because ó wọ́ ọ̀tẹ̀. You are nothing but a senseless stone. How can you open that your mouth and be calling that aged man names? Eh? Dúpẹ́ Onídìrí yẹn náà jáde, òun náà bẹ̀rẹ̀ sí ní sọ rubbish tó bá lẹ́nu sí bàbá oníbàbà. Ṣe fídíò kò bú èmi náà, Dúpẹ́. Ṣé kò bú irú wa ló lè bú búrú wa? Àwa kéré sí ẹ. Tó o bá bú àwa, kò yàtọ̀ sí pé sister wa bú wa. Pé kó máa sọ̀rọ̀ sí irú bàbá àgbàlagbà yẹn. Ah, Ọlọ́run jẹ́ tó bàbá yẹn kó tó kú o ní tó ń bá bọ̀ yìí o. I couldn't imagine my ears. Mo tún tún wò pé, ah, bàbá yìí ló ń bá wí yìí ní èjì yìí. Are you not afraid? Tó bá tiẹ̀ ní bàbá láyé mọ́, does that mean you will be opening your mouth and be saying such a thing to that aged man? Ọmọdé tó bá wò dé àgbàlagbà ẹ, ọmọdé tó tún kéré jù òun náà wò díẹ̀. Irú ẹ̀ làwọn ń ṣe yìí. Mi ń ṣe irú fídíò báyìí rí kí n lanu máa búyàn. Mi ń ṣe nítorí wọn fi tọ́ mi. But bẹ́ẹ̀ ṣe kóra yín jọ tẹ́ ẹ lọ́ ń pètè pèrò lé mi lórí yẹn, ẹ ti ṣí o, ẹ ti ṣí nọ́mbà mú o. Mo fi Ọlọ́run búra. Mi rò pé mẹ́tẹ́ ń bá pò Wá sí amkurubika lẹ́sìnà ká fáru ní yusufituka yàtúlùkà awúyúrújúkà wàyámkùrú náà wàyámkùrú láwọ̀ láwọ̀ khairu mọ̀kìrín. Gbogbo ọ̀tá mi pátá ni dé mágolo. Ẹ fẹ́ kí n pe Ọlọ́run ẹlẹ́dàá sí yín ni. Tí n bá torí yín jíta júdù mẹ́ta, ó ti tó mi lọ́tọ̀. Bẹ́ẹ̀ bá forí sọ mí, àpáta lẹ́yìn yín forí sọ ẹ̀yìn lẹ́yìn àpáta lèmi o. Bẹ́ẹ̀ bá tíráyè ẹ̀ pẹ̀lú mi, mi ò bẹ̀rù ẹnikẹ́ni nínú yín rárá. Obìnrin kan náà pè mí wọlé àárọ̀ àná ní tiẹ̀. Bàbá Gbàgede, ẹ má jẹ́ kí Dúpẹ́ Onítìrí pa yín, mi láìkí yín gan-an. A ní wọ́n bẹ̀rù ẹ̀. Ẹni lọ́lọ́run ló rán òun tó tún ní kó máa dáwó babaláwo. Ẹ̀yin tẹ́ ń wò mí, ẹ tún gbọ́ tuntun. Dúpẹ́ ní káwọn èèyàn máa dáwó kán lọ́dọ̀ babaláwo. Ó dẹ̀ lọ́lọ́run ló rán òun. Ṣẹ́ni tọ́lọ́ ń bá rán, ó máa ń dáwó pé káwọn lọ gba babaláwo lórí ọ̀rọ̀ pé omi ìnira 2022 tẹ̀ bá kiri, because kì í ṣe Yorùbá Nation lẹ́yìn bá kiri, omi ìnira ní tiyín. And àwọn tó ń tẹ̀lé yín blindly, both home and abroad, òun fìyà jẹ wọ́n ni. Ìkan sọ pé ẹ eléyìí sọ pé Ìyá Dúpẹ́ fìyà jà wọn. Ó wá wo bóyá lọrin àbílù wo ló pè táwọn tẹka, táwọn takanopi, táwọn jẹun pẹ̀lú ẹ jẹun kú náà ní tẹ́ wáyé yín wá jẹ náà nìyẹn. Èèyàn fowó yín gbádùn, ó ń fowó yín travel kiri. Ẹ gbogbo ẹ̀yin tẹ́ ń dáwó fún obìnrin, ó wù mí kẹ́ ẹ jókòó, kẹ́ ẹ rò ó. Ẹ̀yin náà, ẹ gbọ́ àwọn voice notes tó ẹ wọ́ audio. Àkọ́kọ́ náà, she is not ready to show herself on the platform. Ẹ lè rí lórí social media mọ́ kó wá fojú ara ẹ̀ hàn. Látijọ́ tó lóun ti declare ní ò ti fojú ara ẹ̀ hàn mọ́. Ení nìyẹn. Lẹ́ẹ̀kejì, nobody knows where she is. Kò sẹ́ni tó mọbi tó wà. Ẹlẹ́ẹ̀kẹta ni pé ẹ lè pe nọ́mbà ẹ̀ láyé kí nọ́mbà ẹ̀ lọ. Bó bá lọ, kò ní gbé. Ẹni tẹ́ ń pè leader yín, ṣé bí ńgbà tí Ìgbòho nídìí, Ìgbòho síwájú ni, pace setter ní Ìgbòho. He set the pace while others follows. Òun lòun fi ló ń fàyà gbàgbà ẹ̀ sí tí gbogbo ayé rí i pé Ìgbòho lélẹ́yìí. Ta ní ẹni mélòó ló lórí Onídìrí rí onídọ̀tí? Ẹni mélòó ló fojú kàn rí? Tell me, talk to me. Láti ọjọ́ ti bẹ̀rẹ̀ ẹ̀rọ ẹ̀ tó pa fún yín, ẹni mélòó nù yín lórí rí tí kì í sórí platform lẹ ti jọ ń tanra yín jẹ, tẹ́jọ́ ń parọ́ tanra yín jẹ? Gbogbo meeting èké tẹ́ ẹ ṣe Saturday, èmi rí o. I was there live with you. Mo ti kọ́kọ́ fẹ́ comment, kíní náà sọ pé keep quiet, jẹ́ kọ́jọ máa tanra wọn wọlé. Ẹgbẹ́ kẹ́ẹ̀tún lọ play ẹ̀. Ẹgbẹ́ fídíò tí mò ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí, tẹ́ bá ti rí tó bá ti jáde, kẹ́ ẹ gbé kẹ́ẹ̀tún lọ play ẹ̀. Màá tún máa fọ̀rọ̀ yín lọ́tẹ̀ yìí. Lọ́tẹ̀ màá ní kọ́ po tíì fún mi, kọ́ po kọ́fì, màá wá máa fi ọ̀rọ̀ yín mu tíì, torí mo mọ̀ pé gbogbo ohun tó ń ṣẹlẹ̀ inú sóyẹ kó rí bẹ́ẹ̀ ń dùn. Òun fi ń tajà tí ẹ̀ ní kí ló kàn kò kú ẹ̀ ló so. At least ngbò bá ṣe live 4-5 hours, ẹni máa fún $20, ẹni máa fún $100, ẹni máa fún $50 nù yín, ẹ̀ kó jọ fún part one nìyẹn. Part two, YouTube àtúnsanwó fún ẹ wá ní kínú ẹ̀ má dùn. Wọ́n ń tàn yín jẹ, ẹ̀yin náà dẹ̀ ń tẹ̀lé ẹ. Aṣọ uniform tí wọ́n fẹ́ rà, èmi ò mọ country tán ti fẹ́ lò. Interim government ẹ̀ tó lóhùn yàn, ó yan state governors. Ṣó tiẹ̀ ṣe é gbọ́? Ṣó ṣe é gbọ́ ṣe tíṣà sọ̀rọ̀ yẹn mú làákàyè dání lẹ ṣe ń tẹ̀lé ni? Ẹ̀yin tẹ̀ ń tẹ̀lé gbogbo ohun tó ń sọ yẹn, ṣé ó?
Lẹ̀ ló bá dé níbi ká ṣètò ìwé ìrìnnà láìsí kọ́nu ńkọ́. Ọ̀gá ni Fox Excellence.
Ó ṣe é gbọ́, ó ṣe é gbọ́ sétí gbogbo ohun tó ń sọ yẹn. Reason tó fi ní kẹ́ ẹ máa dáwó, are they genuine reasons? Èèyàn ní kẹ́ ẹ máa dáwó, àwọn fẹ́ ra uniform. Ẹ jọ, ṣé igi kan máa ń dá igbó ṣe ni? Èèyàn lọ́lọ́run ló pè òun, Ọlọ́run tó pè ló ní kó tún lọ́ọ́ máa consult babaláwo, then kó máa parọ́ tí ò ṣeé ṣe fún. Nigeria is preparing now wípé àwọn fẹ́ wọ́n máa swear in another president May 29. Òun sọ pé kán òun fẹ́ ṣe interim government. Ẹni kí Dúpẹ́ Onídìrí wá sí, kó wá sí Nàìjíríà, kó wá declare interim government yẹn kárí. Then gbogbo àwọn tó yàn ní interim government, president ẹ̀ tó yàn, governors ẹ̀ tó yàn, kí ogun wọn gbójú wọn jáde pé mi ní governor Ogun State, Èmi ni governor Ondo State, èmi ni governor Ọ̀yọ́ State, tí Chief Mrs Commander in Chief of the Armed Forces Yorùbá Nation, Dúpẹ́ Onídìrí, Dúpẹ́ Onídọ̀tí, Dúpẹ́ Olè, òpùrọ̀. O ti kọjá àyè lọ́dọ̀ mi o, ò kọjá àyè ni o. Gbogbo ìkójọ tẹ́ kóra yín jọ, ká ló dárúkọ mi ni. Gbogbo mo ikú ṣe ń ṣe fídíò láti jẹta lọ́jọ́ last week, mo ṣe fídíò mi normal, mo dẹ̀ play audio ẹ̀, but gbogbo fídíò yín tẹ́ ẹ ṣe yẹn, tẹ́ ẹ dárúkọ mi, tẹ́ ẹ fi mí sáàrin, ẹ ti warrant kémi náà kí n wọ́ yín. Yes, alábòsí ni inú dẹ̀ máa rún yín pẹ́ ni, inú máa rún yín pẹ́ ni o. Ara ló dẹ̀ ń ta yín. Ara wo? Ara wípé ọmọ Yorùbá ti gbọ́n àtẹ̀lé yín, ojú wa ti là. We no follow you. Irọ́ ló ń pa. Na lie you dey lie for people. Irọ́ ni. Mo mọ̀ pé tó ti dé àwọn ọmọ ẹ̀ sórí platform mi, gbogbo kábàkàbà tán sọ, I dey block them. I go block them, make them come. I know them. As soon as tó bá ti bẹ̀rẹ̀, I will just block them off. Kò jù bẹ́ẹ̀ lọ. Yes, torí pé o lè máa bastardize brain wa and you think we are mumu. Èmi ṣe fídíò gbogbo gbà, mo ń pè fún unity, unity ilẹ̀ Yorùbá. Nígbà yẹn mi tí mo reason tó fi ń ṣe tó ń ṣe. Nígbà yẹn I thought you are still sane, I thought you are still normal. Unfortunately, ojú mi wá, mo wá padà rí reason tó fi ń ṣe tó ń ṣe. Àti wá àti ṣó yẹ kó rí bẹ́ẹ̀. Mo mọ̀ pé láéláé ẹ̀ lè ṣàdúrà kí Yorùbá unite. Àkọ́kọ́ náà, tá a bá unite lénìí, irú yín ẹ̀ ní wà relevant mọ́. Gbogbo àwọn tó kówó fún yín tẹ̀ ń tàn jẹ referendum kìíní kan, ẹ ti ṣe, ẹ ti lọ UN, ẹ ọkọ ohun Abíọ́lá ó ti connect òun kiri. Àwọn ọmọ Abíọ́lá dẹ̀ lálẹ́ wọn lálẹ́ lásán ló jẹ́, ó lè bímọ fún àlè ní ẹ. Wọn láwọn ọmọ tó bí gan, DNA wọn ò true. Gbogbo yẹn mi ò ń like máa báyàn sọ, but ìwọ ló warrant ẹ̀ lọ́dọ̀ mi. Jẹ́jẹ́jẹ́ mi mo jókòó. Èmi tẹ́lẹ̀tẹ́lẹ̀ mo ní kí n bẹ̀ pé kán sọ fún ẹ kó stop n tó sọ yìí, because kò possible and you are endangering our life. Àwa tá a wà ní Nàìjíríà tá a sọ̀rọ̀, because tí Nàìjíríà government bá yíjú padà, ìtọ́jú Lady K rí, mi ìfẹ́ kójú mi rí. Ìtọ́jú omíyalé rí, mi ìfẹ́ kójú mi rí. Mo mọ tójú wọn rí, mo dẹ̀ mọ tójú àwa tá a sọ̀rọ̀ yìí rí. Kọ́lọ́n tó ṣe fi wá ṣe sábà bí wọ́n ṣe release wọn, mo mọ iye tó bọ́ lápò mi. Where were you then? Kí ló sọ sí ìjọ tán kó wọn? Ńbó ló wà? Dúpẹ́ Onídìrí àti àtọ̀lé tó ń lu platform ẹ kiri ẹ, ńbó ló wà títí tó fi release àwọn ọmọ yẹn? Wọ́n tún kó àwọn míì tán kó wọ́n náà pè ẹ́ títí tí ò gbé call, ó wá bọ́sítà, ó wá sọ pé it is normal, it is normal kan kó anybody, because that is who you are. Jẹ́ n tó la fọ̀rọ̀ ẹ polówó. Kí n bá fọ̀rọ̀ ẹ polówó tán, kí n bá tún dé, màá tún wá fọ́ orí yín dáadáa sí i. Gbogbo ẹ̀yin àtàtọ́lọ tẹ̀tẹ̀ kóra yín jọ, èyí tí mò ń sọ yìí, ẹ tún kóra yín jọ lálẹ́ yìí kẹ́ ẹ tún sọ sí i. Màá tún máa fọ̀rọ̀ yín mu tí ìgbóná ni. Mò ń bọ̀.
Lẹ̀ ló bá dé níbi ká ṣètò ìwé ìrìnnà láìsí kọ́nu ńkọ́. Ọ̀gá ni Fox Excellence Able Travels and Tour Limited. Ṣé wọ́n ní ẹṣin tó ṣíwájú ni ló gba fe? Ká ṣètò ìwé ìrìnnà lọ sílùú Mecca òun Jerusalem. Ṣètò iléègbé lókè òkun. Iṣẹ́ kíkọ́, kíkẹ́kọ̀ọ́ lókè òkun. Pàápàá ètò fún wíwọlé sílé ẹ̀kọ́ American University Mauritius. Fún diploma 2 to 4 years degree program àtàwọn ẹ̀kọ́ míì. Tó o sì lè lò láti parí ẹ̀kọ́ rẹ ní USA, UK, Malta, Philippines, Italy. Níbi táwọn ọgbà ilé ẹ̀kọ́ wọ̀nyí wà. Fox Excellence Able Travels and Tour Limited ló ń bá ní ṣe é nírọ̀rùn. Wọ́n gba òǹtẹ̀ lọ́wọ́ ìjọba pẹ̀lú àwọn àjọ tó ń rí sí ìrìn àjò ojú òfurufú. Wọ́n sì ṣe é fọkàn tán. Ìgbésẹ̀ wọn yára kọ́kọ́. Kàn sí wọn lónìí lólú iléeṣẹ́ wọn tó wà ní nọ́mbà Ṣókẹ́ni Road, Òkè Ìjẹun, Abẹ́òkúta, Ògùn State.
23B
Ẹ tún lè kàn sí wọn ní www.excellencetravels.com.ph tàbí kẹ́ ẹ pè wọ́n lórí àwọn ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn: Philippines, +639 693 550 167, Mauritius, +230 584 620 96. Ẹ sì lè kàn sí wọn lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ti Nàìjíríà, +234 905 505 2472. Fox Excellence Evans Travels and Tours. Àràbà ní bàbá, ẹni abálábà ní bàbá.
Ẹ káàbọ̀ padà. Yorùbá, kò sí nǹkan tó lè là wá, tó lè mú wa délẹ̀ lérí Ju pé ká nífẹ̀ẹ́ ara wa, ká jọ fi ìmọ̀ ṣe ọ̀kan. Ìyẹn lèmi ń pariwo ni mo fi platform mi ké. But all of a sudden, mo rí ìjọba tí ń ṣe program wọn, mi ìmọ̀ dá sí. Wọn ọ̀ṣẹ́ ń ṣe gbogbo tó ń ṣe nu platform wọn, kò sí tó kàn mí. But nígbà tí mo rí fídíò yẹn tó ń declare pé àwọn máa declare interim lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ sí, ara ń kan Nigeria government lórí ọ̀rọ̀ wípé àwọn kan sọ̀rọ̀ interim. Àsìkò yẹn ni wọ́n náà wá jáde ló ń sọ̀rọ̀ interim sí. And when I sat down and watched that video, mo wò lọ́kàn mi pé ní tí mò ń wò yìí, it can endanger our life. Àwa làwa wà Nàìjíríà tá mọ ibi tí Dúpẹ́ wà. Tó yẹ kó rí bẹ́ẹ̀ wà ní Germany àbí ibo náà ló wà. Dúpẹ́ wà l'Amẹ́ríkà, tá mọ bí wà ní gbogbo àwọn tó wà l'Amẹ́ríkà, tá ń rí bó o pe nọ́mbẹ̀ nọ́mbẹ̀ ò lè lọ. Káàtẹ̀ wà ní Interpol fẹ́ lọ gbé, kò dìgbọ́n bá lè track ẹ̀kan tó lè gbé ẹni tó gbọ́n. Wọ́n á wò pé the best thing ni pé kí n tètè gbé kíní ìsáyé, kí wọ́n bá wa bẹ̀ẹ́ kó stop gbogbo ohun tó ń sọ yìí láì tiẹ̀ mọ̀ pé ohun tó tiẹ̀ ti ta bá lé ta bá ró oko ni. Àwọn tí wọ́n jọ jẹ́ followers ẹ̀ láì mọ̀ pé wọ́n tiẹ̀ ti jọ pọ́n ti jọ kún. Èmi wá ń retí onú ọdún yìí, between now and December, mo retí kẹ́ ẹ wá ṣe interim yẹn Nàìjíríà. Tẹ́ bá wá fẹ́ ṣe o, Dúpẹ́ ni kó lead yín o, kí sọ yẹ kó rí bẹ́ẹ̀ tẹ̀lé, kí Dúpẹ́ dẹ̀ kó àwọn ọmọ ẹ̀ kó kó wọn síwájú. Ní tí bá fi mọ̀ pé lóòótọ́ lóòótọ́ lẹ serious, kó kó àwọn ọmọ ẹ̀ kó ń fún rẹ̀ síwájú, tàbí kó kó iwájú báyìí kúkú ni pẹ́pẹ́ yẹn kọ́ ọmọ sí, kóun kó àwọn ọmọ ẹ̀ síwájú. Tó bá ti kó wọn síwájú, kóun náà tẹ̀lé, kí sọ yẹ kó rí bẹ́ẹ̀ gbàtọ̀. Tó bá ti lè ṣe bẹ́ẹ̀, kí gbogbo àwọn followers ẹ̀ náà káwọn yẹn náà tẹ̀lé. Tó bá ti ṣe bẹ́ẹ̀, kàn wá láwọn declare, kó gbèwé dání báyìí: "I, Chief Mrs Modúpẹ́ Onítìrí, according to the time tẹ́ wà níbi tẹ́ ti ń wò mí, I hereby declare interim government in Yorùbá Nation." Nílẹ̀ Nàìjíríà ni kó dúró sí, kó ti ṣe bẹ́ẹ̀. Tó bá ti ṣe bẹ́ẹ̀, wàláì wọ́n lọ́rùn ọba yàsín, máa jókòó lórí platform mi bí máa máa yìn ni, máa máa yìn pé tó màmá o, ẹ bá wa kíyà o, màmá o, màmá o, màmá ni màmá ṣe. Tí n bá rí bẹ́ẹ̀ o, tá a dẹ̀ rí chief of army staff ẹ̀ tó ti yàn, tíyẹn náà kó tó kó rank general sọ́rùn, tó kó sápá, chief of defence staff the same thing, chief of naval staff, chief of army staff, chief of air staff, tí mo rí gbogbo wọn tó dúró pẹ̀lú uniform wọn wá níbi tó ti declare, tó dẹ̀ fún wọn l'assignment that they should start work immediately, tí mo dẹ̀ rí tó jẹ́ pé chief of army staff Nàìjíríà náà ṣe, "Your Excellency, àti fi ilẹ̀ Yorùbá lẹ̀ fún yín o, chief of army staff yín ó rèé o," tí wọ́n dẹ̀ táwọn yẹn náà dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ lóòótọ́, tí mo wá rí gbogbo àwọn ọmọ ológun tí wọ́n rọ́ uniform tó ń dáwó ẹ̀ fún, tí mo rí táwọn náà bẹ̀rẹ̀ iṣẹ́ ilẹ̀ Yorùbá, wàláhì yàsìn, kì í ṣe pé màá máa yin Dúpẹ́ nìkan, kódà màá máa dọ̀bálẹ̀ kí, torí pé ó ti ṣe tẹ́nìkan ò ṣe rí. Àmọ́ kó o wá jókòó ní Amẹ́ríkà, kó o tún má gbójú ẹ̀ síta pàápàá, kó o máa wá fọ́ǹbù rú tó ń fọ́ǹbù, kó o máa sọ àwọn ọ̀rọ̀ tí ò ní, tí ò mú làákàyè wá, ọ̀rọ̀ tí ò ṣe é gbọ́ sétí. Àwọn tó pè mí ní àná wọ́n á wọ 50, àwọn pro Onídìrí. Ìkan ní, "Bàbá, ó dákẹ́ máa investigate." Èyí tó tiẹ̀ dùn mí ní kóbìnrin pọ̀ náà tó tẹ̀lé, and ìlú òyìnbó náà pọ̀ sí jù. Ní tó wá yà mí lẹ́nu ni pé the òyìnbó kan ní, when you go to university, you must possess universal knowledge. If you go abroad, your eyes must be more open than those of us in Nigeria, the way I think. But why is it that àwọn tó ń tẹ̀lé yẹn, most of them are there in abroad, they did not even see what is happening at all? Wọ́n ti ẹ̀ rórí pé woman yìí ń tàn wá ni. On earth, have you ever had it once? Ṣé ẹ ti gbọ́ rí níbikíbi wípé a single woman ó wá dájókòó sí Amẹ́ríkà, Ó wá ń declare nation Africa. Gbogbo country of the world tí wọ́n declare nation, they involved. The leaders are usually involved. Gbogbo àwọn alágbára wọn máa ń involve. Kì í ṣe pé wọ́n kàn wá jókòó sí kọ̀rọ̀ kan, wọ́n máa wá pariwo ẹnu lásán dànù for nothing. Baba Banji Akintoye was practically involved. Is kì í ṣe was, is practically involved. Sunday Igboho ooo tí ẹ̀ yóò tí ẹ̀ ṣe sọ. We all saw the activities of the man. Nígbà tí àwọn activities ẹ̀ yẹn tó bà Nigeria government, they went for him. Everybody saw it. But you, Dúpẹ́ Onídìrí, tó o sápamọ́ sílùú òyìnbó, tó o wá ń bàtà àwọn èèyàn jẹ́ Nàìjíríà, tó o tún ń gba owó lọ́wọ́ wọn ribiribi, well, ó gbowó lọ́wọ́ tèmi o, torí mi ò gọ̀ bí tàwọn tó ń dáwó fún ẹ. Gbogbo ọ̀rọ̀ tó ń pa yẹn ò jẹ́ èmi, àwọn tó ń jẹ ló ń jẹ. I will be the last person téèyàn máa sọ fún mi pé bàbá gbàgede ẹ gbàgbọ́ nù tó nídìrí sọ. No. Initially, I will repeat it, initially when I travelled, níbi tí mo lọ, yes, wọ́n sọ fún mi lójú oorun bí mo ti máa mo lẹ́bùn àlá gan wípé Onídìrí ń sòtòdò pé lóòótọ́ ni wọ́n rán níṣẹ́, but iṣẹ́ tá a rán, báwo ló ṣe jẹ́? Mo tún padà lámìí wípé iṣẹ́ tá a wá rán yẹn o, ó ti ń jẹ́ bí Sọ́ọ̀lù ṣe jíṣẹ́ tá a rán. Èmi ò dẹ̀ mẹ́ tó ń jẹ́ Sọ́ọ̀lù, mi mẹ́ tó ń jẹ́ Sọ́ọ̀lù. When I got home, I did a video pé Dúpẹ́ Onídìrí lóòótọ́ náà ránṣẹ́, ṣùgbọ́n wọ́n ló ti ń jẹ́ṣẹ́ yẹn bíi Sọ́ọ̀lù. Ẹ̀yin Christian, ta ló ń jẹ́ Sọ́ọ̀lù? Paul Apostle lèmi mọ̀, mi mọ̀ Saul. And I believe Paul tí mo mọ̀, ó bó ṣe ń ṣe lóòótọ́ ló jẹ́ ló bá ṣe kà nígbà tá a wà ní primary school tí mo ṣe BK. Wọ́n sọ fún wa pé Paul Apostle was prosecutor of Jesus Christ when he was alive, but as soon as he left, ó lóun lọ sí Damascus, ó ní Jésù yọ sóhun, ó sọ pé Saul lòun náà jẹ́ gbà kó tó di Paul. Why are you persecuting me? On his way to Damascus ló ní Jésù yọ sóhun, and at the end of the day, òun pẹ̀lú ṣé Peter ni wọ́n jọ parapọ̀ tọ́jọ́ dá Christianity sílẹ̀, tó fi di pé wọ́n dẹ̀ propagate nǹkan tí Jésù sọ, táwọn èèyàn dẹ̀ ń tẹ̀lé wọn. Èmi mọ̀ pé Paul Apostle ṣe bẹ́ẹ̀, but what about this Saul? Báwo ni Saul ṣe jíṣẹ́? So I begin to think. When I got back to Nigeria, I did video. Àwọn Christian tí wọ́n mọ Bible tinú tẹ̀yìn, they answered me pé, ah, bàbá yìí, òótọ́ lórí nítorí Sọ́ọ̀lù n tó ṣe tó ṣe tó ṣe rèé. Mo ṣe wá reason pé àlá tí mo láyẹ, it is true. Kò dẹ̀ sí nǹkan tó jẹ́ kí ìyá yẹn yà sọ́nà Sọ́ọ̀lù ju pé owó. She wants to become a leader. Ní ìgbà tóun náà bẹ̀rẹ̀ pẹ̀lú àwọn bàbá Bánjí Akíntóyè, ó ń ṣe dáadáa nígbà yẹn. Lóòótọ́ lọ́lọ́ ń pè dá sọ̀rọ̀ ń bẹ̀ yẹn, but as soon as tó ti bẹ̀rẹ̀ pé òun declare, òun ṣe kinní kan, tó ti factionalize Yorùbá nation, tó jẹ́ pé ẹyọ kan ní gbogbo wa tẹ́lẹ̀. We were one before. Kò sí faction láàrin wa tẹ́lẹ̀. It is this Dúpẹ́ Onídìrí tó wá divide wa. Gbogbo àwọn tó dọ̀tá wa lénìí, tí wọ́n ń follow ẹ̀, tí wọ́n ń lanu orí wọn bú bàbá Bánjí Akíntóyè, we are all Bàbá Banji's children before. Gbogbo wa la rí sísí nǹkan tí bàbá yẹn ń ṣe tẹ́lẹ̀. Where was Dúpẹ́ in 2020? Where was Dúpẹ́ in 2021? She was nowhere to be found. But as soon as tí Yorùbá tòótọ́ ti lọ interview ẹ̀, tí wọ́n dẹ̀ ti gbé sáyé làwọn mo ti gbà tí mo èmi initially, wàláì, initially my mind was telling me pé nígbà wo lobìnrin bẹ̀rẹ̀ náà, táwọn èèyàn dẹ̀ ti sọ pé ìyá wa, one of our leaders. Leaders báwo? Ṣé kò sóbìnrin nínú agitation yìí tẹ́lẹ̀ ni?
Why do they accord her with this so much respect? Ìgbà yẹn ló ti wò pé wow, ọ̀nà rẹ̀ fóun láti make owó. Olóṣèlú tẹ́lẹ̀tẹ́lẹ̀ ẹ̀ lè ká wọn mọ́kọ̀rọ̀. The woman is a politician of repute, politician to the core. Ṣé ẹ gbàgbé pé ó gbàpò ti Lagos State, ó gbàpò ti governorship Lagos State, kò wọlé ni? Ibẹ̀ ló ti dẹdun arinlẹ̀, ibẹ̀ ní nǹkan ti tán fún kó tó gbà lú òyìnbó lọ. So ìwà olóṣèlú ló ń wù. Ìyá, this woman has a mission láti wá destroy Yorùbá nation, and she has succeeded in dividing us. She has succeeded in letting some people become the enemy to their mentors. Bàbá ti di ọ̀tá ní ọ̀dọ̀ ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n mentor tẹ́lẹ̀. Ẹ sọ fún mi, ta ló lanu orí ẹnu wa bú Ìgbòho rí ládùúrú tọmọkùnrin yẹn ṣe? Àwọn ọmọ Dúpẹ́ Onídìrí bẹ̀rẹ̀, wọ́n bú yàmàyàmà. Àmọ́ videos tí mo ti wò tí wọ́n pe Ìgbòho lólè, despite all that he witnessed. Ẹni tó tiẹ̀ tún yà mí lẹ́nu jù láyé láyé, ó ní Dúpẹ́ ọmọ ó ní ẹ̀yìn kí ló ń pè ọmọ tẹ́ni ọmọ ológo ìyẹn náà lanu, ó ń bá wọn bú Sunday Igboho. Ah, I was shocked to my marrow pé kí ni ìyá yìí sọ wá dà ẹ́. A rí nínú àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ tí ò ní làákàyè táwọn náà tẹ̀lé nítorí nǹkan fẹ́ jẹ. Here we are. Ó sọ ìrìn àjò tá a ti rìn for 20 years. She returned us back to the place, to the basis. Ó sọ ìrìn àjò yẹn, ìrìn àjò iléyá, ó sọ di ilé pẹ́ mọ́ wa lọ́wọ́. Ìta tí ń bábọ̀ dáadáa tẹ́lẹ̀. This woman came from nowhere and she destroy everything. Nítorí pé òun náà fẹ́ níjọ, torí pé òun náà fẹ́ láwọn ọmọ ẹ̀yìn wọn, àwọn kan dẹ̀ tẹ̀lé. Kéèyàn máa lu pangolo ara ẹni bóun jo. Ibi tọ́rọ̀ yẹn wà nìyẹn, ibi tọ́mọ Yorùbá gọ̀ sí nìyẹn, ibi táwọn kan gọ̀ sí, torí àwa kan ò gọ̀, ojú àwa kan là. Àwa kan mọ̀ pé gbogbo ohun tó ń sọ yẹn àyà àjì lásán ni, lámbà of highest order ni. Àṣà ràbílà á ní ó juju lámbà lẹ̀, lámbà of highest order níyà yẹn ń jù lẹ̀ fáwọn èèyàn táwa náà dẹ̀ mọ̀. N tó ń ṣe, ó wá fi ń bú bàbá oníbàbà. Oníbàbá yẹn dórí àwọn kan mágolo. Sórí tèmi ni bàbá dí mágolo, torí pé mo wà lẹ́yìn bàbá bíi ké bàbá sì lè mi respect ni mo recognize. Bàbá ò dẹ̀ dorí mi mágolo, kódà mi gbóhùn wọn rí. Èmi àti bàbá á sọ̀rọ̀ rí lórí fóònù. Sunday Igboho of recent ni la ṣe mo ṣe bá sọ̀rọ̀ for the first time, ẹ̀ẹ̀kan ṣo náà dẹ̀ ni. So kò sí anybody tó dórí anybody mágolo. A sane Yoruba man or woman will know that what this woman is doing is not sane. Insanity ti wọ̀ fún one will have known. Kò dẹ̀ ṣe insanity, wà láì ó mọ nǹkan tó ń ṣe. She knows everything tó ń ṣe. Gbogbo tó ń sọ lẹ́nu, she knows. Ó mọ̀ pé òun parọ́ ni, ṣùgbọ́n ó ní reason, two reasons. One reason is to make money. Second reason is for her to execute her job, iṣẹ́ tí wọ́n rán wá pé kó wá destroy Yorùbá nation. Ó bẹ̀rẹ̀ dáadáa, Ọlọ́run lọ́wọ́ sí tó ń ṣe tẹ́lẹ̀, but unfortunately fún nígbà tí wọ́n ti rá sí lábẹ́, ó change course ẹ̀. Ó wá decide pé, "And I will destroy that Yorùbá nation," and she's gaining ground now. Gbogbo àwọn tí wọ́n tẹ̀lé pátá ni wọ́n rí bàbá Bánjí bí olè, ni wọ́n rí bàbá yẹn bí alábùkù, ni wọ́n rí bàbá yẹn bí ẹgbẹ́ wọn, ni wọ́n rí bàbá yẹn bí ẹni tó yẹ káwọn máa kàn lábùkù. And that is the more reason why tó fi jẹ́ pé gbogbo bí táwọn náà bá dé, ẹni àbùkù ni wọ́n máa jẹ́. Dùndú àbùkù làwọn èèyàn á máa dín fún wọn jẹ. Àmúyú ọtí àbùkù ni wọ́n máa mú. Àwọn ará wọn náà ń tẹ̀léra wọn, wọ́n pọ̀ o tó ń kóra wọn kiri. Gbogbo fóònù orí burúkú tẹ́ pè wọlé lọ́jọ́ Saturday, believe you me, I was with you people live and direct. Mo wà pẹ̀lú yín, mo ń wò yín ni.
Initially mo ti kọ́kọ́ no Saturday, kó dàpá nà ni, ó dàpá nà ni, ó dàpá lé àná ni, ó dàpá lé àná ni, bóyá lé àná, bóyá lẹ́ẹ̀jẹta, mo ṣá mọ̀ pé kan nu méjèèjì ṣá. Ó dàpá lẹ́ẹ̀jẹta, alẹ́ àná ni, alẹ́ àná ni mo wò, alẹ́ àná ni, alẹ́ àná ni mo ń wò live. Mo kàn fi wọ́n rẹ́rìn. I was with them. Gbogbo bọ́yẹ bú mi, gbogbo ẹ̀ mò ń gbọ́. The funniest part ni pé Muslim name mi gan kàdàgbà báyìí náà kọ Abdulsabur. Mo wá rẹ́rìn títí pé ẹ mú lọ lé babaláwo kẹ́ ẹ lọ ra orí awó àtorí ẹ̀tù. Wọ́n rọ́mọ́ lọ́jà, wọ́n ní kó lọ rorí awó oníná yín wá. Ṣé ẹ ti gbórí sọ nìyẹn? Wọ́n rọ́mọ lọ́jà, wọ́n ní kó lọ ra awó orí awó oníná yín wá. Wọ́n wá gbé fún pàdí ẹ, pàdí ọdẹ ẹ̀sìn. Ìdú méje, èèrà méje, wọ́n wá kó pọ̀. Wọ́n wá gbé fún pàdí ẹ, pàdí ọdẹ ẹ̀sìn. Ogun ràn wá o, kẹyẹ wulẹ̀ sáré ká. Wíwọ bí Sọ̀ni ṣe kọrin yẹn mọ́ ẹ, because we're very young nígbà tó kọrin yẹn. Gbogbo yín tẹ̀ ń kóra yín kiri, ọ̀dẹ̀ ń sìn gbogbo yín. Làákàyè yín ti sorí kodò. Ẹni ọba bí irenu yín kó tún pè mí wọlé, kó lóun fẹ́ bá mi sọ̀rọ̀ kan lórí ọ̀rọ̀ Dúpẹ́ Onídìrí, màá lálé yín báyẹn ní gbàgbé. Ẹ fi èmi, ẹ fi mí sílẹ̀, ẹ má halẹ̀ mọ́ mi. The woman called me yesterday morning. "Ah, bàbá gbàgede, ẹ má jẹ́ kí Dúpẹ́ pa yín dànù." Àṣepáyànpáyàn lẹ́yìn náà ń tẹ̀lé. Kí má jẹ́ kí Dúpẹ́ ẹ rí. Mo tún fi ọwọ́, mo tún fi ọ̀rọ̀ yín, mo fi ń gẹ fìlà. Kí mo ṣe máa gẹ fìlà ẹ̀ tí máa fi parí program lẹ́nu rẹ̀? Ẹ mọ̀, ẹ ti mọ̀. Abi are you normal? Wọ́n yẹ máa gẹ fìlà ẹ rè kí wọ́n fi parí ètò lẹ́nu. Ẹ̀yin ẹ ti gbẹ ọpọlọ yìí, ti ejò yìí ti gbé ọpọlọ, ó ti ṣe mistake. Ẹ̀yin lẹ́jọ́ tó gbọ́pọ̀lọ́ mi rì, àìjọ kú ẹ̀ ló gbà ẹ̀. Èmi lẹ́yìn wá pè sáàárín, wọ́n wá deliberate lórí orúkọ mi. Mo wò wọ́n báyìí, mo dẹ̀ fi wọ́n rẹ́rìn. Ẹ lọ sọ fún babaláwo yín o wípé èmi o, kódà mo lè dárúkọ ìyá mi fún yín pàápàá, kẹ́ ẹ lọ lò kó lè tètè yá, kẹ́ ẹ tó mọ̀ pọ̀wọ́ tí ọ̀gẹ̀dẹ̀ bá gbé ara ẹ̀ ní ó fi nà. Ẹ̀yin àfi tí ó bá sí kúrà láyé mọ́ lókù. Ẹ lọ gba agbára yín tẹ́ fẹ́ lò kárí. Ẹ lò gbogbo agbára yín, ẹ lọ lò kárí. Ẹ lulẹ̀ ni. Ẹ bá gbó ṣe kíní lulẹ̀, ó ṣe kejì lulẹ̀, bẹ́ẹ̀ ṣe lulẹ̀ nìyẹn. Àwa Yorùbá ti gbọ́n. Yorùbá ọmọ aládé, ẹ jẹ́ á ṣe sùúrù. Pẹ̀yìn tẹ́ bá ń wò mí, ẹ jẹ́ á ṣe sùúrù. Orílẹ̀-èdè yẹn dandan ni ló máa jẹ́ gbígbà. Gbogbo òṣìṣẹ́ eléyìí ṣe tọ́rọ̀ pé àwọn ń dàrú, irọ́ ni o. Wọn ò rí nǹkan kan dàrú. Àwa wà ń bẹ̀ kàńpé, we stand gidigba, a dẹ̀ máa ṣàṣeyọrí. N tó funny jù ni pé lójú ayé wọn ni bàbá Bánjí Akíntóyè ṣe máa kó wa délẹ̀ lérí àti Sunday Igboho. Gbogbo àwọn tó wá ṣàdúrà káwọn méjèèjì kú, wọ́n á máa nìṣó lọ́rùn bá wọn ni, wọ́n á máa nìṣó lọ́rùn dè wọ́n. Gbogbo àwọn tó bá jí láàárọ̀ tó ń perí wọn níbi bí ìgbín bá ṣu àfàyẹ ẹ̀kọ́. Gbogbo tó bá sọ pátá fúnra náà máa fàyà wọn kó. Ẹ̀yìn tí ríbi tẹ́jò tí ń yàgbẹ̀rí fúnra ẹ̀ náà ló máa tún fara ẹ̀ kó. Gbogbo tó bá hùn kẹ́ wí fúnra yín, orí ẹlẹ́bọ yín lẹ́bọ máa lọ. Ẹ fi bàbá oníbàbá lọ́rùn lẹ̀, jẹ́ kí bàbá yẹn mí. Ìwọ sọ pé ó yẹ kó ti gbé bàbá yẹn, ó yẹ kí bàbá yẹn ti wà látìmọ́lé. Bó ló yẹ kí ìwọ wà? Ìwọ tó yẹ pé bó o dé Nàìjíríà lé ní wàá gbé ẹ. And ibi tó wà yẹn, ibi tó ń kó wà nù kọ̀rọ̀ tó ń kó lọ sá pamọ́ sí, Interpol lè wá ẹ jáde. Wọn ò ready láti tí ì gbé ẹni ẹ. Ìkọjá your highest order ni kí irú ẹ máa pè fún interim government. Àwa Yorùbá àfẹ́ interim government. Tá a fẹ́ ò ní pé kọ́lọ́ ń ṣe ká tẹ̀lé protocol, ká gba nation wa normally bó ṣe yẹ ká gbà kó láàrin Nàìjíríà. Kì í ṣe rọ Yorùbá Nation ọ̀rọ̀ tiẹ̀ òkè kò pé Yorùbá Nation anyway. Ọdún máa ń sọ bẹ́ẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. Omi ìnira 2022 lòún pè tiẹ̀.
And DSS, please, there is difference between Yorùbá Nation and Òmìnira 2022. Àwọn Òmìnira 2022 ni wọ́n ń pè fún interim government o, kì í ṣe àwa tá à ń sọ̀rọ̀ Yorùbá Nation. We will follow the due process, we will follow what is in the law, we will follow the protocol, we cross our T's and dot our I's before we call for our self-determination as it is written in the constitution. À ń ṣe tó máa máa pè fún láti dàlúrú, láti bàlújẹ́, láti sọ ohun tí ò wà feasible. How can you tell me pé ìwọ ti declare nation kan, ẹ wá rán uniform? Ọdún náà, òyìnbó ti sọ̀rọ̀ tán, wọ́n ní evil that men do lives by them. Láyé àtijọ́ ni lives after them, láyé ìsìn lives by them ni. Gbogbo ẹ̀dá tó bá ṣe bí ibi yẹn máa ń dúró tí tó máa ń bá ni. So I am too sure pé woman yìí mọ̀ ń pa bí Abíọ́lá ṣe kó wà nínú ẹni tó tì sẹ́wọ̀n. So dẹ̀ di dandan kóun náà jẹ́nu kó jèrè tó ṣe. Mo mọ̀ pé ìjọba ń wò ó ni. Gbogbo tí Sunday Igboho ṣe, ta ló mọ̀ pé Nigeria government ń rí? Ńgbò ìyá tó máa wá wọ́n wá. Ṣùgbọ́n o, àwa follow due process, I follow protocol títí tọ́lọ́ máa fi ṣàánú wa, tó máa fi mú wa délẹ̀ lérí. À ń ṣe ẹni tó máa kàn bọ̀ sí the screen, tó máa máa ju lámbà lẹ́nu tí ò wà feasible, tó máa máa jùlẹ̀ fún àwọn èèyàn. Ẹ àti ìraṣọ uniform, ẹ máa dáwó sí i. Do you know how many millions tó máa wọnú account tán ní kó máa dáwó sí yẹn? Ṣé mo yá many millions ló máa wọnú account yẹn? Owó GoFundMe tí wọ́n dá níjọ́ kìíní àná, ṣé mo millions tó jẹ́? Now tó tún ní kó máa wá dáwó eléyìí tó ń dá yìí, we see people that will give them pound sterling. Amarẹ́ tó ń fún wọn ní dollar because àwọn tó tẹ̀lé wọn jù, foreigner, àwọn tó ń gbé foreign countries ni. They will pay them in dollars, pay them in pounds. Reason ti nìyẹn, that's the major reason tí wọn ò fi lè. Ẹ wo bí mo ṣe pariwo tó wípé kí màmá yìí kó liaise mọ́ bàbá ká lè jọ délẹ̀ lérí. She refused bluntly. In fact, ìgbà tí mo ti ṣe fídíò yẹn, láwọn èèyàn ti ń kọ́ sí comment pé bàbá gbàgede, ẹ má dára yín láàmú, Dúpẹ́ Onídìrí ò ní papọ̀ mọ́ bàbá láéláé. Nígbà tí mo ti ṣe fídíò yẹn ní last year, làwọn èèyàn ti ń sọ sí comment pé bàbá, ẹ má dára yín láàmú, Dúpẹ́ Onídìrí ò ní gbà. Ní early this year, nígbà tí mo wà níbi tí mo travel lọ, mo tún fi ohùn mi, mo tún fi pè. Kódà I was told that tí wọn ò bá papọ̀ tẹ́tọ́ bá lọ, wọn ní pé bọ̀. Àwọn tí wọ́n lọ, ṣé wọn kó wọn? Wọ́n sọmọ́rọ̀ wọn níjẹta. Àwọn ti lọ, àwọn ti bọ̀, àwọn ti kódà àwọn tún ṣe oúnjẹ jẹ àwọn lọ́sẹ̀ tí mo wò wọ́n bá. Ìgbà wo ni mo sọ̀rọ̀? Gbà ó lẹ ti lọ secretariat? Ìgbà mo ṣe sọ̀rọ̀ ní January pẹ́tẹ́ ẹ̀ bá papọ̀, ẹ̀ bá pẹ́ lọ, ẹ̀ lè pé bọ̀. That was January. Ẹ lọ secretariat yìí ní last year. Secretariat yìí tẹ́ wá lọ àbọ̀dà, gbogbo ohun tẹ́ ẹ lọ ṣe àbọ̀dà, gbogbo reclamation yìí ó ń dà. Kí ló ti ṣèṣù ẹ̀ fún wa lẹ̀ Yorùbá? Ẹni ẹlẹ́yìn ti gba Nàìjíríà, ti gba ilẹ̀ Yorùbá. Ilẹ̀ Yorùbá òun ni wọ́n dìbò sí ní 2022 yẹn. Ilẹ̀ Yorùbá òun ni wọ́n dìbò sí 2022. Àbí wọ́n dìbò sílẹ̀ Yorùbá? Wọ́n dì sóńdò, wọ́n dì sèkìtì, wọ́n dì sọ́ṣun ní country tí Dúpẹ́ Onídìrí ti gbà. Ó wá lajúlẹ̀, wọ́n dìbò ńbẹ̀. Wọ́n dìbò Lagos State, wọ́n dìbò lọ́yọ́ State. Àwọn bíi méjèèjì tó yẹ kó jẹ́ kọ́ta lẹ̀ Yorùbá tó gbà, wọ́n dìbò sí gbogbo ẹ̀. Ṣèyí Mákindé win Ọ̀yọ́, àmọ́ Dàpọ̀ win Ògùn, Sanwó-Olú win Lagos, èèmọ̀ orúkọ tó win Oǹdó àtèkìtì. Àwọn prominent mẹ́ta tí mo mọ̀ nìyẹn ni mo dárúkọ yẹn. Àwọn kan win ní Ọ̀ṣun, wọ́n win ẹ̀ Adeleke win Ọ̀ṣun. Màdàmú ẹ̀dẹ̀ lẹ́gba state, ẹgbà country, gbogbo countries yẹn làwọn tó tún di dìbò yàn wà ń bẹ̀ o. What is your plan? Your plan is to do people to collect their money. You don't have any plan at all. All you do is to come to program, fumble, lie to people, kẹjú lámbàlẹ̀, Kẹ́dẹ̀ gbowó lọ́wọ́ wọn, káwọn yẹn náà fún yín lówó. Bẹ́ẹ̀ ń fi nǹkan sẹ́nu gbowó ni o. Bẹ́ẹ̀ dé orí wọn mágolo tí wọ́n fi ń tẹ̀lé yín blindly ni o. I wouldn't even know, because the way me I'm looking at things now, pẹ̀lú fídíò yín, pẹ̀lú iṣu program yín tí mo wò tẹ́ ṣe níjọ́ Sunday lánàá, it shows and prove it to me that ẹ ti kó orí àwọn kan ságolo, of which they can never never think on their own anymore. Wọn ò lè rorí wọn mọ́ láéláé, àfi tọ́lọ́run bá yọ wọ́n nu bondage yín. They are living in bondage presently, but they don't know. Ẹ wá ń sọ ń tẹ́ ẹ ṣe, ẹ wá ń fi wé bàbá Bánjí pé bàbá Bánjí ti kó gbogbo wa sínú ìdè, ẹ ó fowó wa jẹ kínní, ó wà ní Bẹ̀nẹ̀, òun àti Ìgbòho wọ́n fowó wa ra nǹkan, wọ́n ń gbowó. Mi ò dákọ́ ọ̀gbà kọ́bọ̀ lémi o, lémi o, ọ̀gbà kọ́bọ̀ lọ́wọ́ tèmi rí o. Mi mẹ́yìn tẹ́ ń wò mí bóyá gbowó lọ́wọ́ yín rí. Èmi ò dáwó fẹ́nikẹ́ni rí o, lẹ́yìn wípé wọ́n gbé àwọn èèyàn. Àdẹ̀mọ́ báwo la ṣe gba lọ́ọ̀yà, because ìjà Yorùbá náà ń jà, a gbọ́dọ̀ gba lọ́ọ̀yà. Ìyẹn ò ṣe kí wọ́n gbowó lọ́wọ́ wa. Wọn ò dẹ̀ force ẹnikẹ́ni nínú gbogbo àwa sọ̀rọ̀sọ̀rọ̀. Nọ́mbà tó o bá fẹ́ ni, kì í ṣe nọ́mbà túláàsì. But téèyàn bá rí i pé they are representing their own his own interest, èèyàn dá sí òun làwa ṣe. A dẹ̀ dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run kó padà ṣèso. Ìgbòho wà níbi tó wà yẹn nítorí tèmi àti yín. Kò ríyàwó, kò rọ́mọ, kò lè kùgìrì wá sí ìlú tá a ti bí. Ilé ẹ̀ wà ń bẹ̀, gbogbo gbogbo tútọ́ pa síbẹ̀ wà ń bẹ̀. Ṣe mọ́ ní téèyàn bá fowó ra òyì, ṣe mọ́ ló máa ń kọ lójú ni? Kí ló wá dé tọmọkùnrin yẹn jẹ ìyà tẹ́ jẹ́ pé ibilẹ̀ tún fi ń ṣu at last? Kí ló dé tí bàbá oníbàbá fi ewu orí, tó fi ewu orí escape ikú gbóná ní Nàìjíríà, tó lọ sí exile, tó jẹ́ pé ewu orí yẹn náà lẹ tó fi ń ṣépè fún padà? Aláìmoore ẹ̀dá ló máa ń ṣe bẹ́ẹ̀. Ọ̀tá Ọlọ́run, ọ̀tá èèyàn ló máa ń hùwà bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ kóra yín jọ sí omi ìnira 2022 yín tẹ́ ẹ rù kiri, ọ̀tá Ọlọ́run, ọ̀tá èèyàn nìyí. Ẹ ti ta sí mi o, ẹ ti kọwọ́ bọ ejò mi lẹ́nu, ó dẹ̀ di dandan kí n ṣan yín. Ẹ̀yin lẹ kọ́kọ́ ta sí mi ni mo ṣe ń ta sí yín. Jẹ́jẹ́ mi mo jókòó, jẹ́jẹ́ mi ni mo jókòó. Ẹ tún padà lọ kóra yín jọ lẹ́nìí kẹ́ ẹ tún ṣe fídíò. Ẹ tún padà lọ. Bẹ́ẹ̀ ṣe pọ̀ tó yẹn, ó ní ìdájọ́ Ọlọ́run ṣe máa jálù yín lórí, because mi ò rò pé tí mò ń sọ, mi ò rò pé mo fi tàbùkù yín. Ṣùgbọ́n gbà tẹ́ bẹ̀ sí ní sàwọn ọ̀rọ̀ tí mo mọ̀ pé ó lè ṣe wá léṣe, I have to cry out. Then I cried out. Ẹ lọ kóra yín jọ, ẹ wá sọ gbogbo kábàkàbà, ẹ̀ ń plan ìlera yín lórí láìṣe mi. Àti mùsùlùmí nù yín, àti Kìrìsìtẹ́nì nù yín, àtẹlẹ́sìn kan àbáláyé nù yín, bọ́gẹ̀dẹ̀ yín bá gbé ọwọ́ àfi lura ẹ̀ nígbà. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín o, kò sí tútẹ́ lè fi mí pa o, torí pé ní Ọlọ́run dá ni mímí ò ṣe farawé. Ẹ Fèmí àtọlọ́run mi lẹ̀ jẹ́jẹ́, ẹ jẹ́ kọ́lọ́run mi gbèjà mi. Mo lọ́lọ́run lẹ́yìn o. Àwọn kan á ní, "He that lives in me is bigger than the one in the world." Agbára òkùnkùn lẹ́yìn ní, agbára tẹ́ ẹ gbójúlé Ọlọ́run ọba jù yín lọ. Agbára Ọlọ́run ẹlẹ́dàá lèmi gbójúlé. Ẹ̀hẹ́n. Kùránì sọ pé kúlíláhùmọ̀ mọ́líkà lìmúlíkì tùtíhì lìmúlíkà mọ́ntàṣà wàtànízù múlíkà mí mọ́ntàṣà wàtòkìzù mọ́ntàṣà wàtòzìlù mọ́ntàṣà bíyàdìkalẹ̀ khairu innaka ala kulli shay'in qadir. Ẹni tó sọrú ọ̀rọ̀ yẹn lọ lọ́run ẹlẹ́dàá, ó lè mi dúró tì. Ọba tó jẹ́ gbogbo alágbára ayé pátá bẹ́ẹ̀ náà wà, òun ni mọ́líkàlì múlíkù, òun lálágbára lórí gbogbo alágbára, òun lọ́ba tí ń pàṣẹ lórí gbogbo aláṣẹ, òun ló tó mú gbogbo ẹ̀dá tó bá pèrè ní nǹkan. Ọlọ́run yẹn lèmi sí ìrọ̀mọ́ ni mo gbójúlé. Ọba kholic, ọba dá nǹkan, ọba rọ́sìk, ọba olùpèsè, ọba mọ́lík, ọba olùdá. Òun ni mo dúró lé, ni mo dúró tì, ni mo gbọ́kàn mi lé. Kò sí tẹ́ ẹ lè ṣe fún mi o. Ẹ túbọ̀ lọ pétépèrò lé mi lórí again, ẹ tẹ́ bọ̀ ni. Òdodo mo sọ fún yín, ẹ máa tún tẹ́ bọ̀ ni. Mo rí tán dìdì kọ orúkọ mi báyìí, Abdulsabur sàbọ̀wò, mo wò wọn, mo rẹ́rìn títí títí pé Ọlọ ẹ̀fọ́ ni o, ẹ̀fọ́ ni gan-an. Ẹ ní bóyá fọ̀rọ̀ yín dé kángọ̀ wo bá mi gbé alábòsí inú arúgbó wọ́pẹ́ ọ̀rọ̀ wọn mo fẹ́ fi jó jáde. Ó yá, bá gbé sí i, mo ti ń jólẹ̀ gangan tó play ẹ̀ alábòsí.
Alábòsí inú ẹrún wọn pẹ́ jìnnà sí wọn bí sánmọ̀ sílẹ̀ o, ara ló ń ta wọn ṣe mọ́ o. Náà bá ń sunkún sójú gbẹ̀rẹ́ má ti fi ìgbín sọ kò fẹ́ yẹ ẹyẹ kò lọ ìgbín sọnù sígbó. Wọ́n dúró títí ọwọ́ wọn ò tó. Ìṣó máa ṣe ta ní kókó ṣòkòtò tí olókùn ó dá kìtìyàn o. Ó dórí àwọn lọ́tẹ̀ o. Àwọn lọ́tẹ̀ o. Ó dórí àwọn lọ́tẹ̀ o. Àbọ̀dórí àwọn lọ́tẹ̀ o. Ó dórí àwọn lọ́tẹ̀ o. Ọmọ iná náà mi arán síná. Orí mi dákun má ṣì mí lọ́nà o. Mo tẹríba fàdàgbà o. Àgbà ẹ foríjì ni. Ojoojúmọ́ ni mo ń pọ́n wọn lé. Mo ń ṣèyá sí àwọn àgbà o. Mi ò fojú tí ń rìn wọn.
Àṣé lóòótọ́ ni pé ìlera tẹ rí yẹn òun gangan lóògùn ọ̀rọ̀.
Ǹjẹ́ ẹ tiẹ̀ mọ̀ pé ká gbápá kó ṣeé gbé?
Kí a nọsẹ̀ kó ṣe náà. Ìyẹn gangan ni wọ́n ń pè ní mo wà lóní kánpé àlàáfíà tayọ̀.
Ó yá, ẹ wá gbọ́ nípa ilé-iṣẹ́ OEA and Sure Spices.
Tí Ọlọ́run jogún àṣírí tewétegbò fún láti fi wá ìyanjú sí àìlera ẹni. Irú àrùn wo ló ń bá ọ fínra? Ṣé jẹjẹrẹ ni?
Ìdákọ́lẹ̀.
Ikọ́ àti àrùn míì tí ò ṣeé fojú rí. Ẹ má wo oògùn jìnnà mọ́. Ó yá ní ilé-iṣẹ́ OEA Herbs and Shrub Spices.
Àwọn oògùn wa ní ọṣẹ kòkòrò.
PNEN Herbal Favour Soap.
PNEN cream àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Fún ìbéèrè àti àlàyé lẹ́kùnrẹ́rẹ́, kàn sí ilé-iṣẹ́ wa tó wà ní ìpínlẹ̀ Ògùn ní.
OEA compound along Old Ondo Benin Express Road, adjacent Bena Farm Junction, beside Ogun State College of Health Technology, Ilese Ìjẹ̀bú, Ogun State. Tàbí ní ìpínlẹ̀ Èkó, Block 412, Flat 2, opposite Old Olympic Office, Ilé Ìwé bus stop, Jakande Estate, Òkè Afá, Ìsọlọ̀. Ẹ̀lú wọn rèé: +234 915 049 1169 tàbí +234 818 653 6480. OEA Herbs and Shrub Spices ló wí pé
má fi ìlera rẹ ṣeré, rí i dájú pé o wà lóní kàńpé.
Kíni dé sí Yorùbá o, ọmọ aráyé? Kíni ṣẹlẹ̀ sí Yorùbá o, ọmọ Oòduà o?
Yeyeyeyeyeye, àwa máa ṣe hùn, ọ̀rọ̀ ńlá ń bẹ. Yorùbá ń ṣera wọn nítorí owó, Yorùbá ń dira wọn lẹ́sẹ̀ nítorí ipò. Wọ́n gbẹ̀mí fáláre, wọ́n gbáre fẹ́lẹ́bí, wọ́n kò lè kó wájà, wọ́n tún polóko wá mú. Ọgbọ́n tí wọ́n gbọ́n ló gbé wọn délé ọlá, ọgbọ́n náà ló tún padà wá sí lé wọn mọ́lẹ̀ o. Àwọn tí wọ́n ti ń ṣọ̀gá lọ́jọ́ tó ti pẹ́ tún padà wá dẹni à ń fọwọ́ ti sẹ́yìn o. Yóò Yorùbá yoyoyo bí iná alẹ́, Yorùbá rúrúrú bí omi òkun, Yorùbá bàbá ni bàbá ń ṣe. Yóò Yorùbá ronú.